الشيطان الرجيم. بسم الله الرحمن. والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أهل الله وبعد. Adá ọpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Àtọrọ àlékún kí àti ìgbà fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àkí kálukú wa lọ́kùnrin àti lóbìnrin pé assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Àtúnkí wa lẹ́ẹ̀kan sí pé a kú àṣekù ọdún léyá, torí pé lẹ́yìn ọdún léyá, jímọ̀ alákọ̀ọ́kọ́ ní tèmi àti wájọ máa pàdé. Jímọ̀ tí ó kọjá, mufasiru ni wọ́n kírun fún wa nítorí pé mo ṣì wà lÓgbómọ̀ṣọ́ táwa ń ṣọdún lọ́wọ́. Ọdún náà, Ọlọ́run má jẹ́ jẹ́ àṣemọ́ nínú ìṣẹ̀lẹ̀ wa. La ilaha illallah. Lẹ́yìn eléyìí, ní tí a fẹ́ fi ṣe útúbà fún wa ní èdè, òun náà ni ashirk billah, ìmáa wá orogún pẹ̀lú Ọlọ́run bá ní kí ọlá ọba tí ó dá wa. Òun ni tí ó máa jẹ́ àkọlé kútùbà wa lébi. Bá a bá wo ọdún iléyá tá a ṣẹ̀ṣẹ̀ ṣe tán, a rí wípé Ànábì wa Ibrahim alayhi salatu wassalam, òun náà ni ẹni tí ó jẹ́ ọ̀kan gbòógì nínú ọ̀rọ̀ iléyá tá a ṣe, òun àti Ismail. Ànábì wa Ibrahim yìí, nínú tí Ọlọ́run ọba àlekè ọlá fi ṣàánú ẹ̀ gẹ́gẹ́ bó ṣe ṣàánú àwọn ànábì Ọlọ́run tó kù ni pé kì í ṣe ẹlẹ́bọ. Kódà Ànábì wa Ibrahim alayhi salatu wassalam, lásìkò tiẹ̀, kò sẹ́nì kankan tó wà láyé ńjọ́ náà lọ́hùn tí ó lè sọ pé òun fẹ́ lọ kọ́ àkídà ẹ̀sìn lọ́dọ̀ ẹ̀, pé bóyá káwo bẹ́ẹ̀ ní ṣe ń ṣe káwa náà máa ṣe bẹ́ẹ̀, kò sí. Kò sẹ́nì kankan tó jẹ́ mùsùlùmí láyé ńjọ́ náà tó fẹ́ lọ kọ́ ìmánì lọ́dọ̀ ẹ̀, àbí tá a sọ pé òun fẹ́ rìn ní orípa tó fi ilẹ̀, kò sí. Ó bùkátà sí ìdáyà látọ̀dọ̀ Ọlọ́run. Ó wá bẹ̀rẹ̀ sí ní wá Ọlọ́run tí tọ́lọ́run bá rí pé láti ju ara ẹ̀ fún. Irú ẹni àpẹẹrẹ dáadáa ni, jíjí ló jẹ́ fún wa láti lè kẹ́kọ̀ọ́ ìsìn Ọlọ́run lóhun nìkan àti ìkú níbi tọ́lọ́run bá lè kí Ọlọ́run fẹ́. Ó wà láwọn situations tó le gan tó fi lè sọ pé òun ò sin Ọlọ́run bá lè kí ọlá mọ́, òun á máa sin nǹkan lẹ́yìn Ọlọ́run. Tó ń ti bẹ́ẹ̀, ẹni tó ń jáde lẹ́nu ẹ̀ ni pé inna salati wa nusuki wa mahyaya wa mamati lillahi rabbil alamin la sharika lah wa bidhalika umirtu wa ana awwalul muslimin. Ẹni tó jáde lẹ́nu ẹ̀ nìyẹn pé gbogbo tí n bá lè wù kí n ṣe, ìran tí n bá kí, ìfaradà tí n bá ṣe, gbogbo ìjọsìn tí n bá ṣe, ìwà láyé mi bí mo ṣe wà láyé yìí, bí n bá tún kúrò láyé tán tí n tún sí láyé, Ọlọ́run bá lè kí ọlá ló ní mí, òun náà sì ni màá máa sìn. Ẹ̀rí ó wá fi rinlẹ̀ bí Ọlọ́run ọba tó ń sọ yìí, la sharika lah, ẹni a lè fi wé òsí, ẹni tó jọ òsí, ká mú nǹkan míì lẹ́yìn ẹ̀ òsí, òun nìkan náà lọ́ba tí í jẹ́ Ọlọ́run. Ló fà á tó já sí pé afẹ́gùn lé ìṣesí Ànábì wa Ibrahim tí a júwe fún wa yìí alayhi salatu wasalam lénìí láti fi júwe fún wa kí là ń pè ní ìmáa sin nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Ṣáàrí aṣírkù billah, in tó jẹ́ bẹ́ẹ̀ òun náà ni kéèyàn gbà pé nǹkan míì tún wà lẹ́yìn Ọlọ́run tá a lè fún níjọsìn, kéèyàn gbà pé nǹkan míì tún wà lẹ́yìn Ọlọ́run tá a lè máa bẹ̀rù, kéèyàn gbà pé nǹkan míì tún wà lẹ́yìn Ọlọ́run tá a lè máa ro kan oore lọ́dọ̀ ẹ̀, kéèyàn gbà pé nǹkan míì tún wà lẹ́yìn Ọlọ́run tó lè fi ìyà jẹ èèyàn, kéèyàn gbà pé nǹkan míì wà lẹ́yìn Ọlọ́run tó lè kó nira báyàn.
Kéèyàn gbà pé nǹkan míì wà lẹ́yìn Ọlọ́run tí ó láǹfààní kan tó fẹ́ ṣe fún yàn. Yálà èèyàn ni èèyàn gbà kó láwọn ọ̀rọ̀ yìí ni, àbáǹjọ̀nú lèèyàn gbà kó láwọn ọ̀rọ̀ yìí ni, tàbí òòṣà kan lèèyàn gbà kó láwọn ọ̀rọ̀ yìí nínú àwọn òòṣà tó wà nílẹ̀ Yorùbá táwọn èèyàn máa bọ. Kéèyàn gbà bánà bí Ọlọ́run bá kan wà tó ní àwọn òròyìn tá a wí, gbogbo ẹni tó bá rí bẹ́ẹ̀ pátá mushrik ni. Gbogbo ẹni tó bá rí mo ṣe wí yìí, irú ẹni yẹn olùsìn nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Ṣé ẹ wá rí ẹ̀ṣẹ̀ ká sìn nǹkan míì lẹ́yìn Ọlọ́run tá à ń sọ yìí, òun ló tóbi jù láyé nínú ẹ̀ṣẹ̀ téèyàn lè ṣẹ̀ lọ́hùn. Ẹ̀ṣẹ̀ míì ò tóbi tó ló fà á. Kò sí ẹ̀ṣẹ̀ míì nínú Al-Qur'an ni o, àbí nínú àwọn ahadith ànábì ni o, sallallahu alaihi wasallam, tó júwe pé kò ní láforíjì lẹ́yìn ẹ̀ṣẹ̀ yẹn, kò sí. Gbogbo ẹ̀ṣẹ̀ tó kù lọ́lọ́run ọba lè mójú kúrò fún yàn, ṣùgbọ́n kò ní mójú kúrò téèyàn bá sin nǹkan míì lẹ́yìn Ọlọ́run kú. Kò ṣe bẹ́ẹ̀ kú, kò sábòjú kúrò. Àfi tó o bá túbá níbi ẹ̀ṣẹ̀ yẹn kó o tó jáde láyé lókù. Tó o bá ti túbá, tó o bá kú lórí bẹ́ẹ̀, kò sáànú kankan tó o máa rí gbà lọ́dọ̀ Ọlọ́run. Àwọn aráwọn èèyàn lénìí wọ́n jìn sínú ìṣesí gan, tí wọ́n sì tún ń rò lẹ́mìí wọn pé ṣé báwọn ní dáadáa kan táwọn ń ṣe, àwọn ná sójú ọ̀nà Ọlọ́run, àwọn lọ hájì, àwọn ń kírun, àwọn ń ṣe gbogbo ẹ̀. Sórí gbogbo iṣẹ́ eré tó wù kó ṣe yẹn kò ní lẹ́san lọ́dọ̀ Ọlọ́run tó bá ti jẹ́ni tó jẹ́ olùsìn nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Láwọn díẹ̀ nínú àwọn òròyìn tá a mú wáyé. Lọ́lọ́run fi sọ wípé inna Allaha ní Suratul Nisa aya 48, inna Allaha la yaghfiru an yushraka bihi. Dájúdájú Ọlọ́run kò ní fi orí jì ìmáa sin nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Wa yaghfiru ma duna dhalika liman yasha. Béèyàn bá ṣe ẹ̀ṣẹ̀ míì tó yàtọ̀ sí ìsìn nǹkan míì lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run lè forí jì tọ́lọ́mbà ní kí ọlá bá fẹ́. Torí bẹ́ẹ̀ la fi gbọ́dọ̀ jìnnà sí ẹ̀ṣẹ̀ yẹn. Ṣe rí nínú tí Ọlọ́run bá lè kí ọlá tó sọ fún wa nínú Al-Qur'an, òun ni pé innahu ní Suratul Maida aya 72, Ọlọ́run bá ní innahu man yushrik billah, dájúdájú ẹnikẹ́ni tó bá sin nǹkan míì lẹ́yìn Ọlọ́run, faqad harrama Allahu alayhi al-janna, fúnra ara Ọlọ́run ló sọ àlùjánnà dèèwọ̀ fúnrú ẹni bẹ́ẹ̀. Ọlọ́run bá ṣe kí ni o, ó sọ àlùjánnà dèèwọ̀ fún irú ẹni bẹ́ẹ̀. Wà ma'wahu náà, kì í ṣe pọ́hùn náà ò ní rí bí jókòó sí tó bá dà kí á mọ̀ Ọlọ́run, ṣùgbọ́n ní òun náà ni ibùpadà bọ̀ sí tiẹ̀ tó bá dọ̀dọ̀ Ọlọ́run lálùkì àmọ́ iná ni. Bá a bá ṣe wá sí débi tá a ṣe dé yìí, ọ̀rọ̀ ọ̀nà la máa ń sọ. Àì máa ń sọ pé àfi ń sọ̀rọ̀ ọ̀nà ń sọ̀rọ̀ rárá, a máa ń sọ̀rọ̀ ọ̀nà. Mo rò bó ti yé báyìí nísìnyí, torí bẹ́ẹ̀ rí pé iná lọ́lọ́run bá àlejò ọlá náà pè níbí. Ṣé báyìí, ẹni tí ó bá kú sórí ìṣesí bẹ́ẹ̀ kò ní wà lìjọ́ náà Ọlọ́run tó bá dà kí á mọ̀ Ọlọ́run. La fi gbọ́dọ̀ ṣọ́ra dáadáa. Ẹ̀rí Ànábì wa Muhammad sallam, àdìsí pọ̀ lórí ọ̀rọ̀ yìí máa wúro pẹ̀lú Ọlọ́run, ṣùgbọ́n ẹ jẹ́ mẹ́yọ̀ kan wá nítorí àsìkò wa tó ti lọ. Ànábì ní ala unabbi'ukum bi akbaril kaba'ir, ṣé kí n fún yín ní ìrò, kí n ṣàlàyé fún yín nípa àyè tó fi ń tóbi jù tí nǹkan mi ò tóbi tó ní ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run? Ànábì ní ẹ̀ṣẹ̀ yẹn òun ní kí ni o? Al-ishraku billah, ìmáa wórogún pẹ̀lú Ọlọ́run. Téèyàn bá ti ń ṣe bẹ́ẹ̀, gbogbo ẹ̀ṣẹ̀ tó kù tẹ́nìyàn bá ń ṣe, abẹ́ ẹ̀ṣẹ̀ yìí ló wà, abẹ́ ló wà. Ọlọ́run bá ní kí ọlá kó má ṣàìdúró tì wá. Ẹ wá jẹ́ kí n mú àpẹẹrẹ díẹ̀ wá nínú àwọn ìwórogún pẹ̀lú Ọlọ́run tí ó pọ̀ láàrin wa láwùjọ wa, pàtàkì jùlọ nílẹ̀ Yorùbá wa yìí. Àwọn ìwórogún pẹ̀lú Ọlọ́run tó pọ̀ láàrin wa tá a máa ń ṣe ló fà á tó fi já sí pé ṣẹ́rí mùsùlùmí ilẹ̀ Yorùbá, ẹni tí ò ní jẹ́ kọ́pọ̀lọpọ̀ rí àánú Ọlọ́run tó bá dàbí àmọ́ Ọlọ́run, òun lẹ bọ̀.
Torí pé Ìsìláàmù tá à ń ṣe kò ní ká má ṣòro ló pọ̀ jù nínú ọ̀pọ̀lọpọ̀ wa. Ẹ̀sìn ò ní ká má ṣòro ló pọ̀ jù nínú lọ́dọ̀ wa. Ẹ̀sìn ò mójútó rẹ, ò ṣáájò. Ẹ̀sìn tó wà lọ́dọ̀ àwa Yorùbá nìyí. Ò ṣáájò, àwọn àfáà yẹn ni wọ́n kàn ní àwọn náà ń ṣáájò, wọ́n ń ṣáájò. Ó gbà pé báwa náà ṣe ń sọ̀rọ̀, ẹlẹ́bọ làwa náà, pé èyí tá a kàn ń sọ yìí, a kàn ń sọ ni, bẹ́ẹ̀ kọ́ là ń ṣe. Mo rò pé ti yé, a máa wá fi da ẹlòmíì láàmú, a máa wá sọ bẹ́ẹ̀. Gbogbo àwọn nǹkan wọ̀nyẹn, òun ni ó ń da ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí láàmú, pàtàkì lọ́lẹ̀ Yorùbá wa tá a wà yìí. Àkọ́kọ́ nínú ìṣesí àwa Yorùbá níbi ìmáa ṣẹbọ sọ́lọ̀, òun ni ṣùtò rìjálẹ̀ awliya illahi ta'ala. Àwọn èèyàn wọ́n máa ń mójútó àwọn tí wọ́n gbà pé ní Ọlọ́run ni wọ́n. Wọ́n á wá sọ wọ́n di bàbàrà tọ́lọ́wọ́n ọba àlejò ọlá ò sọ wọ́n dà. Wọ́n lọ bó ti yé kágbé lórí àwọn ànábì Ọlọ́run. Wọ́n á sọ àwọn ànábì Ọlọ́run ọba àlejò ọlá tó dá wọn, wọ́n á sọ wọ́n di Ọlọ́run. Àwọn ànábì Ọlọ́run tọ́lọ́run ọba àlejò ọlá rán wálé ayé, àwọn míì wà tí wọ́n sọ wọ́n dọ́lọ́run. Ara wọn tí wọ́n ń gbé ànábì wa Ìsá ní Ọlọ́run. Àbẹ́ẹ̀kọ́, wọ́n sọ wọ́n ní Jesus is God. Láwọn ọgbà kan wọ́n ní Jesus is Lord. Ìyẹn náà ó láàyè. Nísìnyí wọn àti ẹbí bò mọ́, Jesus is God. Jesus can never be God. God is God. Jesus is Jesus. Mo rò pé ti yé. Now ẹ wá wò, ẹ wá wo mùsùlùmí, ṣé mọ̀ pé ó ní àwọn ẹlẹ́sìn tí àwọn onírú gbàgbọ́ yìí. Ẹ wá wo mùsùlùmí tóun fúnra rẹ̀ tó ṣe pé mùsùlùmí ni. Ẹni tí kìí ṣe Ọlọ́run tó jẹ́ òjíṣẹ́ Ọlọ́run yìí, wọ́n á máa wá fi ṣàdúrà, á dẹ̀ máa ṣàmì. Ẹ tí ì gbọ́, wọ́n wà níbi kan wá ní ní orúkọ Jésù, mùsùlùmí á dẹ̀ máa ṣàmì. Tó o bá ti ń ṣàmì, anta mushrik, ó dẹ́lẹ́bọ̀ nìyẹn. Onígbàgbọ́ nìyẹn pé lóòótọ́ Jésù lóore tó lè ṣe ẹ́ tí ò sì ní. Ó gbọ́dọ̀ ṣàmì, ó ní bú wọn, ó ní bá wọn jà, ṣùgbọ́n ò gbọ́dọ̀ ṣàmì. Kò yàtọ̀ sí wọ́n sọ wípé Ọbàtálá aṣoore kan fún yàrá, Ọbàtálá ṣàbẹ̀wọ̀n àti jẹ́ látọ̀ pa, kò yàtọ̀, ìkan náà ni. Wọ́n èèyàn ológun òṣà lè déwájú ẹ̀ nísìnyí, àbí kéégún déwájú ẹ̀ kó wá pọ ohun dà tán, kó máa wá sọ fún ẹ bá dáa fún ẹ, ṣé wàá máa ṣàmì ni? Nígbà tó o ṣe èrè tí ìṣe mórí ẹ̀ yí. Ṣé bẹ́ẹ̀ nísìnyí náà báwo ṣe lè ṣàmì tẹ́lẹ́gún bá dúró wájú ẹ̀, tó lóró dúró wájú ẹ̀, tó ní ìgúnnu kó dúró? Bẹ́ẹ̀ náà ni tẹ́nìkan bá dúró wájú ẹ̀ tó bá sọ pé in Jesus name, bó o bá sọ pé amen, ó dẹ́lẹ́bọ. Tó o bá kú sórí ibẹ̀, ò ní ràánú Ọlọ́run lálẹ́ kìá mọ̀. Mùsùlùmí ni mò ń sọ o, mo rò pé clear. Ìwọ tó jẹ́ Muslim ni mò ń sọ o, mi ì sọ ẹni tí kì í ṣe mùsùlùmí o. Lára ìṣòro tá a ní nìyẹn. Lẹ́yìn yẹn, ẹ wá wo àwa tá a jẹ́ mùsùlùmí náà tá à ń wí. Ọ̀pọ̀lọpọ̀ wa làwa náà wá mú ànábì wa Muhammad sallam, aṣọ ànábì Muhammad Ọlọ́run sallallahu alaihi wasallam. Bẹ́ẹ̀ ànábì Muhammad kì í ṣọlọ́run. Lẹ́ẹ̀fi rí níbi àṣejù àwọn èèyàn àti bí àìmọ̀ kan. Àní ya Rasulullah khudhi biyadi, ya Rasulullah khudhi biyadi wa tadarakani wa anta abi. Tó o bá ti wí bẹ́ẹ̀, anta mushrik, ó dẹlẹ́bọ. Ẹ sì rí pé n tí mo wí nísìnyí, àsìkiri ni tí wọ́n máa kọ́gun, wọ́n máa làágùn yọbọ̀. Ẹni táwọn èèyàn múra sí kankan fún àwọn tó bá ń ṣe ní tí wọ́n dẹ̀ ń ṣe yẹn, kò sọ̀rọ̀ ọ̀nà mobile òfò ní tán ṣe yẹn pé ìwọ ànábì mo dé o, ọwọ́ mi ni mo tẹ́ ìṣàánú mi o, ìwọ ń bàbá mi o. Ma kana Rasulullahi aba ahad, ma kana Muhammadin aba ahadin min rijalikum. Àná Muhammad kì í ṣe bàbá ẹnìkan nínú yín o, òun sì pé ó pe ànábì ní dájì yẹn. Mo rò pé clear. Ara àṣòro nìyẹn táwa mùsùlùmí ilẹ̀ Yorùbá tá a ní. Lẹ́yìn yẹn, lẹ́yìn tá a kó lọ́dọ̀ àwọn ànábì Ọlọ́run, a tún dọ́dọ̀ àwọn àfáà wa náà, àwọn ẹni rere, àwọn tó ṣe pé wọn ọ̀ràn wa ń ṣe bẹ́ẹ̀ pé ká ṣe bẹ́ẹ̀ fáwọn.
Nígbà tí wọ́n wà láyé, ẹni dáadáa ni wọ́n, ẹni dáadáa làwọn ènìyàn. Wọ́n ti gbìyànjú tiwọn nínú ẹ̀sìn. Gbogbo ibi tó wù kí wọ́n kù sí, ìbẹ́ lọ́hùn wa ni pé kọ́lọ̀ mójúkò fún wọn. Ṣé wáyé nísìn, Sheikh Tijani rahimahullahu ta'ala, Sheikh Abdul Qadir Kailani wa Jailani rahimahullahu ta'ala, Sheikh Ibrahim Niyas rahimahullahu ta'ala, Sheikh Adam Abdullahi Al-Ilori rahimahullahu ta'ala, bàbá wa Kamaluddin rahimahullahu ta'ala, bàbá wa Lágbàjì rahimahullahu ta'ala, bàbá wa Lámúnigun rahimahullahu ta'ala, àti gbogbo àwọn bàbá wa, bàbá wa ṣé wọ́n Ọlọ́run gbọ́, Ọlọ́run kó bá wa kẹ́ gbogbo wọn àti gbogbo àwọn tí wọ́n jọ rú wọn bẹ́ẹ̀. Gbogbo àwọn ẹni nígbà tí wọ́n wà láyé, ẹni tí wọ́n gbà kó jẹ́ sìn, ẹni tí wọ́n ké kó jẹ́ sìn, ìwọ̀nba tó yé wọn sí nínú mímọ̀, wọ́n ti ṣègbìyànjú wọn, wọ́n ti lọ. Èyí tó kù ní ká bẹ lọ́wọ́ àmójúkò fún wọn, kì í ṣe pé ká sọ wọ́n dọ́lọ́. Kí wọ́n wá máa wá sọ̀rọ̀ nísìn kó wá ní kọ́lọ̀ ń wọlé bàbá wa ṣéwù Ádámọ̀, bàbá ṣéwù Ádámọ̀ ọ̀ràn iṣẹ́ bẹ́ẹ̀. Ṣọjẹ́ báyìí nísìn kó máa fi ṣéwù Amúnigun ṣàdúrà, ṣé Ibrahim Niyas, Abdul Qadir Kelani, Ibrahim Niyas, Tijani, kó máa fi gbogbo wọn yẹn ṣàdúrà, kó máa fi wọ́n ṣe tawassul. Èèwọ̀ nínú Islam, ẹbọ ni, ẹbọ ni. Ara tí ó kó bá Islam àwa Yorùbá nìyẹn. Bàbá wọn Suratu Yunus aya 18, Ọlọ́run ní wa ya'buduna min dunillah ma la yadurruhum wala yanfa'uhum. Wọ́n ń sin nǹkan míì lẹ́yìn Ọlọ́run, èyí tí ò lè kó aburú kankan bá wọn, tí ò sì láǹfààní kankan tó lè ṣe fún wọn. Ṣé mọ̀ pé gbogbo àwọn tá a wí, wọ́n jẹ́ ní eré, wọ́n jẹ́ ànábì Ọlọ́run, wọn yìí ṣe Ọlọ́run. Bẹ́ẹ̀ náà lára àwọn èèyàn míì náà nílẹ̀ Yorùbá wa yìí, èèyàn làwọn náà tó ti lòṣẹ̀mí rí, èèyàn lògún, èèyàn lọ́ya, èèyàn lọ́ṣun, èèyàn lọ́bàtálá. Gbogbo àwọn táwọn wíwọ̀n yẹn, èèyàn ni wọ́n. Nígbà táwọn náà wà nílé ayé, wọ́n ti ṣe tiwọn, wọ́n ti lọ. Ṣé báyìí nísìn, ọ̀pọ̀lọpọ̀ wa àwa sọ wọ́n dọ́lọ́run, àsọ wọ́n dòòṣà, à ń kúnlẹ̀ bọ wọ́n, à ń pa ẹran fún wọn, à ń pa ajá fún wọn, à ń pa bìnídìí wọn, à ń ṣe gbogbo oríṣi àwọn nǹkan wọ̀nyẹn. Máa ń la yadurruhum wala yanfa'uhum. Gbogbo ń tẹ̀ ń bọ̀ yìí pátá, wọn ò láburú kankan tán lè ṣe fún yín, wọn ò sì lóore tán lè ṣe fún yín. Dọ́kùnfà talibu wal matlub, àti wọ́n tó ń lọ ọ̀dọ̀ wọn àtàwọn kìnìún yẹn tó ń lọ bá, ọ̀lẹ́lẹ̀ yín méjèèjì. In tó gbóúnjẹ síwájú ẹ̀ tẹ́ ṣinṣin balẹ̀ tí ò lè sọ fún ṣinṣin pé kó bóun gbóúnjẹ tòun tó ń gbé lọ, kò sì lè lé ṣinṣin yẹn kúrò lórí ẹ̀. Torí pé wọn náà ọ̀dẹ̀ ní arìndìndẹ̀ lógine tó lọ bá, má gọ̀ padà sọ́dọ̀ Ọlọ́run. Torí bẹ́ẹ̀, ẹbọ ni gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀, a gbọ́dọ̀ kó ń bẹ̀ pátápátá. Ṣẹ́ẹ̀rí ẹlẹ́ẹ̀kejì, òun ni alhalfu bi ghayrillah. Alhalfu bi ghayrillah, nínú tí ó wọ́pọ̀ lọ́dọ̀ àwa Yorùbá ni ká fẹ́ búra, ká máa fi nǹkan míì búra lẹ́yìn Ọlọ́run. Ó pọ̀ lọ́dọ̀ àwa Yorùbá púpọ̀, ó pọ̀ lọ́dọ̀ wa. A máa fi àwọn òòṣà alẹ́ Yorùbá yẹn búra. Ògún ń gbọ́. Ẹlòmíà ní ó lè wá jábọ́ lẹ́nu mi, nǹkan kí nǹkan ṣe máa jábọ́ lẹ́nu tiẹ̀, kò sí ní tọ́fà. Ṣé mọ̀ pé wọ́n sọ pé ọ̀rọ̀ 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 dáadáa gan kì í jáde lẹ́nu wọn, lẹ́nu ẹ̀ náà ló ń jáde. Torí bẹ́ẹ̀, a gbọ́dọ̀ fi nǹkan míì búra lẹ́yìn Ọlọ́run. Ṣe rí Anabuwa Muhammad sallallahu alaihi wa sallam, nínú àwọn àdéhìsì tó lálàáfíà tó pọ̀ gan, ó ní àlà inna Allah yanhaakum an tahlifu bi abaikum faman kana halifan falyahlif billah aw liyasmut. Bó o bá fẹ́ búra, búra pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run bá lè kí ọlá làwọn máa fi búra. Ẹ gbọ́dọ̀ fáwọn bàbá yín búra, o gbọ́dọ̀ fi yẹ́ ẹ búra, o gbọ́dọ̀ fi nǹkan kan míì búra lẹ́yìn Ọlọ́run bá lè kí ọlá. Bó o bá ti ṣe bẹ́ẹ̀, o kì í ṣe mùsùlùmí òdodo. Kódà o gbọ́dọ̀ búra pẹ̀lú nǹkan tó wà.
Tí ìgbọ́ wọ́n fún ẹ ní àmánà kan, fún ẹ nípò kan, fún ẹ nígbà fipamọ́ kan, fún ẹ ní nǹkan kan, kó o máa wá fi nǹkan yẹn búra. Yá Ọlọ́run wọlá orí mímbàrí ìmọ̀ọ́mù tí mo wà yìí, mo fi mímbàrí ìbúra, kó gbọ́dọ̀ síbẹ̀. Àdíìsì kan, Ànábì ní man halafa bil amana falaysa minna. Ẹ̀wọ̀n nǹkan àmánà ni o, ní tó dáa ni o, ó tún wá gbọ́dọ̀ fi búra. Ànábì ní tó o bá ti fi àmánà tí wọ́n fún ẹ tó wà lọ́wọ́ ẹ tó fi búra, falaysa minna, ó kì í ṣara wa. Hadithun sahih, rawahu Bukhari wa Muslim. Torí bẹ́ẹ̀, lára tí ó sọ wá di kèfèrí nìyẹn, tó sọ wá di mushrik nìyẹn, ká máa fi nǹkan mí ìbúra lẹ́yìn Ọlọ́run. Lẹ́yìn yẹn, nínú tó sọ mùsùlùmí ilẹ̀ Yorùbá dọ̀ṣẹ́ bọ̀, òun ni tàlíkù tàmáyìm, tàlíkù àtàmáyìm. Àwa Yorùbá gbádùn ká máa fi nǹkan kọ́. Tó yẹ báyìí nísìn, ká so nǹkan ládòó, ká so àdó báyìí nísìn, àwa wé nǹkan kan, àwa gbé kọ́rùn, àgbé kọ́rùn, àdó jámọ̀, ṣẹrẹ, kódà bí ṣẹrẹ ṣe tóbi tó yẹn, ẹlòmíà á ti kó nǹkan kan sínú, àfi nǹkan kan yí owó ẹyọ nǹkan kan. Tó yẹ báyìí nísìn, àwa gbé kọ́rùn, ọgbọ̀n àwa balẹ̀ pé kí ni aṣọ á dáàbòbò. Bọ̀dẹ́ Ìgbòho lọ́bílẹ̀, mò ń bọ̀ lórí ọ̀rọ̀ Ìgbòho lẹ́yìn èmi àti ẹ̀ anímítì. Tàlíkù tàmáyìm, ká máa fi nǹkan kọ́ra káàkiri, kó wá gbára lé kinní yẹn kó fẹ́ dáàbò bò lẹ́yìn Ọlọ́run, mushrik, ọ̀ṣẹ̀bọ ni ẹ́ tó bá ti ń ṣe bẹ́ẹ̀. Ọ̀ṣẹ̀bọ ni ẹ́. Kó o lọ di nǹkan kan ní tíra, kó máa wá gbé kọ́rùn. Ibi táwọn àáfàá pọ̀ sí jù lórí ẹ̀ nípa ẹni tó bá ń ṣe bẹ́ẹ̀, ṣírkì ni tó ń ṣe. Ibi táwọn àáfàá pọ̀ sí nìyẹn, ká máa di tíra, ká di nǹkan ní tíra, kó wá gbé kọ́rùn. Ẹ̀ sì ráwọn àáfàá lọ́pọ̀lọpọ̀ á gbé kọ́rùn, á lè máa gbé rìn káàkiri. Ẹlòmíì àwọṣọ sí tiẹ̀, ẹ bá wo bí ọrùn ẹ̀ báyìí, ẹ̀ rí òkú tínrín bẹ̀. Àwọn bàbá wa wọ́n gbé kọ́rùn nìyẹn, wọ́n gbé kọ́rùn nìyẹn. Gbogbo orú ṣe sí ẹni tó ń gbérù nǹkan bẹ́ẹ̀ kọ́rùn kò yàtọ̀ sẹ́ni wọ gbérí ọdẹ. Ẹ yàtọ̀ síra yín. Ẹni tó wọ gbérí ọdẹ náà tí wọ́n sọ owó ẹyọ ọmọ kan ṣe nǹkan kan, ṣe ẹ mọ tó ń pè ń gbérí ọdẹ? Gbérí ọdẹ òun ni irú aṣọ tábìjà máa ń wọ̀ yẹn, àtòkún jèmi nítorí máa ń wọ̀ yẹn tó máa ń ṣeré, tí wọ́n máa wá pe àwọn àyájọ́ lóríṣiríṣi, nǹkan wọ̀ yẹn là ń pè ní gbérí ọdẹ. Ṣó ti yé báyìí? Òun náà ni Mr. Ìgbòho táwọn náà máa ń wọ̀ yẹn, tó nígbàgbọ́ kóun ni ò jẹ́ kí ìbọn ràn wọ́n, tí gbàgbọ́ ẹ̀rọ wọn kóun ni kò jẹ́ kí wọ́n rí wọn mú. Ṣó ti yẹ bẹ́ẹ̀ yẹn nísìnyí? Now, gbogbo orú àwọn nǹkan wọ̀nyẹn pátá, ẹni tó bá ti ń ṣe mushrik, bóyá o wá wọ̀ sára ni o, àbò fi kọ́ inú ilé ẹ, ẹnu ọ̀nà ló fi kọ́ ni o, àbò fi kọ́ ilẹ̀ ẹlẹ́, àbò rí mọ́dà bíbí kan ló fi sí, àbò fi kọ́nu mọ́tò ẹ, tó ń wò pé kíní yẹn fẹ́ dáàbò bò ẹ, tó o bá ti ń ṣe bẹ́ẹ̀, mushrik ni ẹ, ọ̀ṣẹ̀bọ ni ẹ. Gbogbo orúkọ bẹ́ẹ̀, kọ́lá ẹlòmí aṣọ kándù mẹ́nu ọ̀nà ilé ẹ̀, ẹ̀ délé mùsùlùmí ẹ̀ tó bá yẹn náà ń bẹ̀ kándù. Are you a sẹ́lẹ̀? Ṣé sẹ̀lẹ̀ ni ẹ? Or you are a seraph? Let's know who you are. Stop pretending. If you want to be a Muslim, be a Muslim. If you don't want to be a Muslim, cease to be a Muslim. La ikraha fid-din. Ẹ̀sìn wa nọ́mbà túláàsì kọ́, nọ́mbà fẹ́ bẹ́ẹ̀. Kódà bó ṣe jókòó yìí, tó o bá lóò ṣe Islam mọ́, àákànṣe inna lillahi wa inna ilaihi raji'un. A lè kábàrà lẹ́ẹ̀mẹ́rin toró ìyàtọ̀ sókù. Bàálẹ̀ máa lọ lò ẹ̀, àlẹ́jọ́ tá a fẹ́ bẹ́ẹ̀. Kódà kò ní ká délé sunkún. Àmọ̀ pọ́lọ́wọ̀n kádàrá pé wọ́n fẹ́ wà lùjọ́ náà nìyẹn. It's as simple as that. Ètò àṣé bàbá yìí wọ́n ṣe ń ṣe látijọ́ yìí, àṣé wọn ní padà wà lùjọ́ náà. Àwọn máa rò bẹ́ẹ̀ ni. Irú ẹ̀ dẹ̀pọ̀ sẹ́yìn tán ti wáyé tán ti lọ, tiẹ̀ ò lè já kọ́kọ́. Ìwọ ò lè jẹ́ gbẹ̀yìn, àti lè jẹ́ ká torí ẹ̀ sunkún. Ìwọ bí kọ́nà bó ṣe dẹ́kọ̀ ìdìde mí ṣe Islam mọ́, àlè ọlọ́pàá mú ẹ. Simple. Kó o wá wà lọ́dọ̀ wa ń bí, kó o tún máa wá lọ bù mí, ìyẹn ni ò dáa.
Dúró bí àbí kó o dúró lọ́hùn. Wọ́n ní kó o jára ayé, o ò fẹ́ jára ayé. Dérò ọ̀run, o ò fẹ́ dérò ọ̀run. O nọ̀sẹ̀ kan sọ́run, o tún nọ̀sẹ̀ kan sáyé. Àà torí bẹ́ẹ̀, ẹja dúró dédé ká lè ṣe dáadáa. Nínú tí ó ba Islam wa jẹ́ ńlẹ̀ Yorùbá lọ́pọ̀lọpọ̀ wa, òun ni àrùkọ ìmáa pe àwọn àyájọ́ àtọ̀fọ̀. Ẹ máa wo oògùn míì lálàáfíà, oògùn nírun ìmíì dá o, oògùn nírun míì dá tó dáa púpọ̀ gan. Ẹ jẹ́ fún yín lápẹẹrẹ kan. Táìmù kan wà nígbà tí wọ́n á ń sùlẹ̀ Abíọ́lá, àìsàn tó máa ń sábà ṣe mí inú ni, inú máa ń rún mi gan. Ọlọ́run ti bá mi kápá ẹ̀ báyìí nísìn, Ọlọ́run ìyá rírú ẹ̀. Ṣé ẹ rí bàbá kan náà, bàbá tá a jọ ń gbé lágboolé ibi tí mò ń gbé gbà yẹn níjà yìí, inú yẹn wá rún mí jọ́ kan, ẹnìkan wá sọ fún bàbá yẹn, bàbá yẹn wá wá, ó ní àfà, mo fẹ́ fún ẹ ní kinní kan, tó o bá ṣe kinní yẹn, inú yẹn ò ní kúrú ẹ̀ mọ́. Ní ẹ fún mi, ó wá júwe nǹkan náà, nǹkan náà sì jẹ́ halal. Màá ṣé kí n júwe bẹ́ẹ̀ náà, inú yẹn á ti dùn. Kò yẹ ṣe tó le, ó kàn ní kí n lọ wá ọsàn wẹ́wẹ́. Ẹ máa wo gbogbo yẹn ṣe dáa tó ọsàn wẹ́wẹ́, kí n gé, kí n fún mi inú ẹ̀ kú o, kí n wá sasóòrùn kó gbẹ. Tó bá ti gbẹ dáadáa, kí n gun lọ́lọ́ kó kúnná dáadáa, kí n wá fi omi ọsàn wẹ́wẹ́ lò ó. Ó ní tí n bá ti wá fẹ́ lò ó, bí tó bàjẹ́ nìyẹn o, màá wá bù sórí kinní kan, màá wá tẹ ìjì ogbè sí i. Tí n bá tẹ ìjì ogbè sí tán, ó wá fún mi ní ohun ẹ̀. Ẹ mọ ohun ní bí táyọ̀ ọkọ̀ yí pẹ̀lú táyọ̀ ọkọ̀ mi, tí n bá wá wí tán, màá wá mú un. Ṣé yé báyìí nísìnyí? Ó nínú yẹn á lọ, Alhamdulillah. Èmi dẹ̀ ṣe, mo lọ wá ọsàn wẹ́wẹ́, mo fún mi inú ẹ̀ kó, mo sa, mo gun, èmi wá lò láì tẹ ìjì ogun sí, láì wí ohun kankan sí. Látọjọ́ náà inú yẹn dẹ̀ lọ. Ọlọ́run ló ń sábà inú yẹn dẹ̀ lọ. Ìwọ náà lọ ṣe sílé kó máa lò. Bàbá tó fún mi ti jáde láyé o. Ọlọ́run bá ń foríjì bàbá yẹn, torí pé mùsùlùmí ni wọ́n. Wọ́n dẹ̀ kú, àwọn àfáà ni wọ́n sin wọ́n. Ibi tán kù sí yẹn, Ọlọ́run bá wa mójú kúrò fún. Mo rò pé tí ẹ báyìí nísìnyí, láti ọdún náà mi ò gbúròó nú yẹn mọ́ bí bàbá yẹn ṣe wí láì fi kíní ẹ̀ sọ́kè pé kíní yẹn kò wúlò nú ẹ̀. Wọ́n kàn máa ń fẹsẹ̀ àwọn nǹkan yẹn kẹ́ ẹ lè bàbára ẹ̀, ó lè dàbí nǹkan kan lójú yín. Kò sí nǹkan kan bẹ̀. Ara àwọn tó bá ọ̀pọ̀lọpọ̀ àwọn oògùn tó dáa tó wà ní Yorùbá jẹ́ nìyẹn. Nígbà tó bá sọ pé ohun ẹ̀rí tán ní kinní kan ẹ̀rí, kinní kan ẹ̀rí, wọ́n wá gbélé ẹ lọ́wọ́, wọ́n máa wá pọ̀fọ̀ nígbà tí dájú ẹ̀ kan tí kọ̀lé ọ̀run bọ̀ wálé ayé. Ìgbà tó wá ń bọ̀ náà bá pàdé Yemọja, Yemọja wá ní he jókòó gbé kinní kan gba wá wú bálabàla. Ṣé báyìí nísìnyí, gbogbo owó tó o bá máa ń ṣe bẹ́ẹ̀, ọ̀ṣẹ̀ bọ̀ nìyẹn, o ti kú ònú Islam. Orúkẹ́yà tó bá Islam mú òun làwọn àdìkáàrù min al-Qur'an wa sunna. Ṣé báyìí nísìnyí, àwọn tọ́lọ́ ń júwe fún wa, àyà Qur'an, àwọn àsìkáàrù ànábì, máa fi àwọn yẹn ṣe rúkẹ́yà. Allahumma rabban nas adhibil ba's ishfi anta shafi la shifa illa shifauka shifa la yughadiru suqman. Máa wí bẹ́ẹ̀, máa sọ àwọn nǹkan wọ̀nyẹn, nǹkan kan ò ní ṣe é wà lálàáfíà. Yálà kó máa pe ọ̀fọ̀, gbogbo ẹni ẹ bá ti ní tó ń pọ̀fọ̀ láyé, mùsùlùmí kọ́. Ẹ wàá mọ tó burú jù nú ọ̀fọ̀ pípa ni pé àwọn àfáà náà tó máa ń fún yàn lọ́fọ̀. Ọlọ́run máa ṣe ìṣàánú àwọn àfáà wa o, Ọlọ́run bá ṣàánú wọn. Má lọ ọ̀dọ̀ àfáà tó bá máa ń pe àyájọ́ tó ń pọ̀fọ̀ o, ò ní ràánú Ọlọ́run tó bá ń ṣe bẹ́ẹ̀, torí pé àfáà yẹn náà tó bá kú lórí ilé òun náà ò ní ràánú Ọlọ́run. Ṣùgbọ́n àwọn àfáà gbà mí máa ń bìrì pé nǹkan kan wà táwọn lè ṣe, kò sí nǹkan kan sẹ́ni kankan lè ṣe o, pé òun ní sẹ́yìn mistake fà wà láìrọ̀, kò ní nothing. Á jẹ burúkú yà àbí tí ò bá kú sórí bẹ́ẹ̀ ló kù. Ọlọ́pàá ṣe àìgbó tiwa. Ẹ jẹ́ ń bẹ́ yọkan yìí kún. Òun ni tasdiqul arrafin wad-dajjalin. Ó pa ní Yorùbá, àwọn tí wọ́n máa wòran, àwọn tó ń ríran, kó wá gbà wọ́n gbọ́ kó dodo náà ń sọ, ó ti di kèfèrí, ó ti di mùṣírìkí. Ẹ̀yin tẹ́ máa ń lọ ń yẹsẹ́ wò, ó ń lọ ọ̀dọ̀ babaláwo, ń lọ ọ̀dọ̀ alágbègbà, ó ń lọ ọ̀dọ̀ àfà oníjàlábí. Má lọ ọ̀dọ̀ àfà oníjàlábí mọ́, má lọ mọ́ ayé àdá ṣáyé ẹ̀ náà dáa níjọ́ tó ti ń lọ. Béèrè béèrè, wọ́n yá wá tún wá wò ó, ṣé gbogbo èèyàn tó ń lọ ọbẹ̀ náà láyé wọn ń dá?
Torí wàá sọ ń sìn pé àmọ̀ṣẹ́ mẹ́nìkan tó lọ bẹ̀ táyé ẹ̀ dà yẹ́s, ṣé òwà mẹ́nìkan náà tó lọ bẹ̀ táyé ẹ̀ ò dà ní wàá fi mọ̀ pé káyé èèyàn dá kó má da kò sí lọ́dọ̀ àfa àkọ́kọ́, wọ́ Ọlọ́run ló wà. Àwọn tí wọ́n lọ bẹ̀ táyé wọn dá yẹn, Ọlọ́run fẹ́ káyé wọn dá ni. Àwọn tí wọ́n lọ bẹ̀ táyé wọn ò dá, inú ètò Ọlọ́run náà ló wà. Ṣé yẹ báyìí ní sìn àrísùkú màálùm wà màksùm, gbogbo ohun tó fẹ́ jáde sí kí kálukú láyé, Ọlọ́run mọ̀, ó sì ti pín ti kálukú fún, kò ní pín tèmi fún ẹ, kò ní pín tiẹ̀ fún mi. Ṣé yẹn sìn gbogbo ẹ̀ ló dẹ̀ wà mọ́ akat, ó lásìkò. Básìkò yẹn ọ̀bá yìí tí tó kò ní fún ẹ ń tiẹ̀, bí tèmi náà ọ̀bá yìí tó kò ní fún mi, ó yìí ṣe é ṣe sùúrù kásìkò yẹn tó. Torí bẹ́ẹ̀, máa lọ ọdún gbogbo ẹni ẹ bá ní láyé tó bá máa ń lọ ọ̀dọ̀ àwọn yẹ̀mí wò, yẹ̀mí wò babaláwo, yẹ̀mí wò pásítọ̀, yẹ̀mí wò aláàfáà, gbogbo yẹjú wọn kì í ṣe mùsùlùmí. Wọ́n ti kú òun mùsùlùmí, wọ́n kú òun bẹ́ẹ̀, wọ́n kú òun bẹ́ẹ̀. Torí bẹ́ẹ̀, àwọn nǹkan wọ̀nyí òun ni kẹ́ ẹ jẹ́ àmójútó. Gbọ́ àdéhìsí eléyìí ká tó fi útúbà yìí, ká tó padà gbá ẹ̀rọ síbi kan. Ànábì ní man ata arrafa, ẹni tó bá máa ń tójú bọlé káàkiri, fasa'alahu an shay'in lam yuqbalu lahu salatan arba'ina layla. Wọ́n wá sọ nǹkan fún ẹ, ó débẹ̀ òun rojọ́ fún wọn, wọ́n wá ní ṣe báyìí, wọ́n wá ń sọ pé wọ́n náà wá gbà pé bẹ́ẹ̀ ni, tó o bá kírun lógójì ọjọ́, Ọlọ́run ò ní gbà. Ronú ìjọ wo lọ lọ last ò nírun. Wá wò ṣé o mọ̀ pé o lọ ń jẹrin, ó dẹ̀ ń kírun láti jẹrin, ṣé o mọ̀ pé o nírun láti jẹrin? Tó o bá kú lọ́la, tiẹ̀ báyìí, o gbẹ̀rún lọ́dọ̀ Ọlọ́run yìí. Tètè bẹ́ẹ̀ náà kó o má kú kí 40 days tó pé, kó wá túbà, kó o má wá ṣe bẹ́ẹ̀ mọ́. Wá wò wòye 40 days tó ti jẹ gbèsè. Allahu Akbar. Muharram ṣètò ìjà tá a wà yìí, ó mọ iye ìgbà tó lọ 40 days, 40 days. Tó bá ṣe pé wọ́n bẹ́ẹ̀ ṣe pọ̀, ṣé o lè san tán tálùkì àmọ́ àbíbí wóye tó o ti lọ́jọ́ tó ti bí ẹ? Ṣùgbọ́n tó o bá ti túbá lè ní gbogbo ẹ̀ náà tán kan túbá nísìnyí ni kò lè ṣe bẹ́ẹ̀ mọ́, wàá dẹ̀ tẹ̀lé àforíjì wájú Ọlọ́run. Akúrò pásítọ̀ fúnra yìí ní ìwọlẹ̀ kan.